Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọkọ wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin, ẹ wá gbọ́ o. Fún àwa tí a máa ń fẹ́ràn ọmọkùnrin ju ọmọbìnrin lọ, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ ṣe rí lónìí, ẹni àkọ́kọ́ ni mo mú wá fún yín. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ mọ bá ṣe máa ń ṣe bí fún ẹ̀yin tí ẹ bá fẹ́ rí apá kejì wò. Ẹ ṣe kí ni? Ẹ tẹ apá kejì sí abala ìrántí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa ṣe kí ni? Ó máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ǹjẹ́ ẹni àkọ́kọ́ tiẹ̀ ní apá kejì bí? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní apá kejì. Ẹ ṣe rí nínú eré àgbéléwò yìí. Ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ kí Wùnmí Toríọlá, ọmọ ni, ọmọ ni. Ẹ jẹ́ mo gbóṣùbà fún, ẹ jẹ́ ká kíka yín. Ó ṣe kí ni? Ó ṣiṣẹ́ takuntakun nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, kí ni ó máa ń ṣẹlẹ̀ tí a bá gbé ọmọkùnrin lórí ju ọmọ obìnrin lọ, àbí tí a bá fẹ́ràn ọmọ kan ju ìkan lọ? Ẹ̀yin tèmi, mo mọ̀ pé gbogbo wa la ti máa rí ní real life pé ní bó ṣe ń ṣẹlẹ̀ tí wọ́n máa fẹ́ràn ọmọ kan ju kan lọ nínú àwọn ọmọ tí wọ́n bí. Ọmọ tí wọ́n máa ń fẹ́ràn yẹn, ó máa ń sábà ṣe kí ni? Ó máa ń sábà yàmà, ó máa ń sábà bàjẹ́. Àwọn tí wọn ò nífẹ̀ẹ́ sí yẹn, àwọn ló máa ń ṣe kí ni? Ni wọ́n máa ń padà jẹ́ nǹkan. Ẹ á ti rí rí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ìfẹ́ tí bàbá ní sí ọmọkùnrin nínú eré àgbéléwò iṣẹ́ rí Fẹ́mi Branch. Ẹ mo gbé fún yín, bàbá Mákindé, iṣẹ́ lẹ ṣe torí wípé ẹ jíṣẹ́ yín dáadáa, ẹ ṣiṣẹ́ yín dójú àmì, ẹ kọ́ṣẹ́ mọṣẹ́. Bàbá wa, mo gbé fún yín, iṣẹ́ lẹ ṣe torí wípé gbogbo nǹkan tí ẹ ṣe nínú eré àgbéléwò yìí, bá a ṣe rí ní ayé ìgbà òun náà ni ẹ ṣe kí ni lẹ gbé síta fún wa yìí, ẹ gbé tán fún wa. Ẹ ṣe rí bàbá yẹn, á ó ti burú jù o. Ṣé wá rí bí wọ́n ṣe ń ṣe ìyàwó wọn náà kò jẹ́ kí ìyàwó wọn lẹ́nu ọ̀rọ̀, torí wípé mindset tí bàbá yẹn ti ní wípé ọmọ obìnrin ò kì í ṣọmọ kò jẹ́ kí wọ́n treat ìyàwó wọn náà bí ìyàwó. Wọn ò gbéyàwó wọn gẹ́gẹ́ bí ìyàwó. Bí ìgbà tó yóò bẹ̀rẹ̀ sí ní máa bímọ, ó bímọ obìnrin lálákọ̀ọ́kọ́, ẹlẹ́ǹkejì, ẹlẹ́ǹkẹta, bàbá ò sọmọ lórúkọ, ìkẹrin kò tiẹ̀ ṣòpò yọjú sí ilé ìwòsàn wípé èwo ló bí gan pàápàá. Ó jẹ́ kí ó rí wípé láì bímọ ọkùnrin, she is useless in her house, wípé kò ń ṣe èèyàn. Obìnrin yẹn, ẹ jẹ́ ká kí yẹn, ìyá àwọn Wùnmí Toríọlá yẹn, Tèmiládé nínú eré àgbéléwò yìí, wípé wọn òun náà á mo gbé fún un. Ó máa ń ṣẹlẹ̀ láyé ìgbà yẹn tó jẹ́ wípé àwọn bàbá bó ṣe máa ń burú nìyẹn. Ìyàwó wọn ò lè sọ é débi tán máa sọ bí mi mọ bó ṣe ń gbádùn ọkọ gan. Ńgbọ́ bá máa bára wọn sùn gan, mi mọ bó ṣe máa ń rí. Látán látán náà ni. Tẹ́ bá rí àkọ́bí tó jẹ́ wípé wọ́n fẹ́ fún daddy wa Délé Odùlé, ẹ rí nígbà tí bàbá fẹ́ bá a sùn tó ní bó ti rẹ̀ òun, tí bàbá bẹ̀rẹ̀ sí ní nà, tó padà lọ ilé lọ sọ fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ní ẹ kí ni, kí ló wá àti kí tó wá ni. Bàbá ò tiẹ̀ wulẹ̀ gbọ́rọ̀ rárá torí wípé bàbá náà máa ń nà ìyá wọn. Bàbá ló sọ bẹ́ẹ̀ torí ńgbà tí second born àbílẹ̀ kejì náà kúrò nílé ọkọ tó wá sọ fún bàbá wọn wípé wọ́n ṣe ọkọ òun náà, ọkọ òun ṣe bó ní ẹ ṣé òun náà kì í máa ń bá ìyá wọn wí ni. Ah, ṣe rí, ayé ìgbà yẹn bó ṣe máa ń ṣẹlẹ̀ gẹ́lẹ́ nìyẹn. Mo mọ̀ wípé àwọn ọkùnrin náà ti yàtọ̀ ní ìsìn, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ẹ jẹ́ á wá padà sí orí wípé a nífẹ̀ẹ́ ọmọkùnrin, a nífẹ̀ẹ́ ọmọkùnrin. Ẹ kò sí èyí tí ò kì í ṣe ọmọ. Ṣe rí nǹkan tí èmi máa rí wò wípé ó fa ìkulẹ̀ ìjákulẹ̀ Ayọ̀mídé. Ẹ má tí ì jẹ́ kí n débẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ nípa torí lórí Tèmiládé, bó ṣe jẹ́ akíkanjú ọmọ, bó ṣe jẹ́ ọmọ tó jẹ́ wípé ó sọ pé mo fẹ́ di nǹkan báyìí, ó dẹ̀ ní lọ́kàn pé òun fẹ́ dì í, torí wípé sísá lọ tó sá lọ kúrò nílé tó lọ sékòó, ó ṣeé ṣe kó jẹ́ wípé ibòmíì ló máa padà yàbàrà sí. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Wípé ẹ mọ̀ nígbà tí ó ń lọ sí Èkó, èmi náà èmi a mọ̀ wípé headmaster ìyẹn tíṣà tí ó ń kọ́ ní abúlé tẹ́lẹ̀ wípé ó ti níyàwó, ó shock everybody. Torí ibẹ̀ lèmi wò wípé ó ṣeé ṣe kí ẹni yẹn máa ràn nílé ìwé kó jẹ́ pé ó máa padà lóyún ni, torí ìfẹ́ á ti ròbò lójú, àmọ́ kò wá jẹ́ bẹ́ẹ̀ o, other way around ni. Nígbà tí ò wá rẹ́ni ràn lọ́wọ́ yẹn, ẹ mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ wípé ó máa padà rìnrìn àná wípé torí kò sí owó tó máa fi jẹun àbí nǹkan kan. Àmọ́ rárá, ó ní focus, Ó mọ nǹkan tó fẹ́, ó mọ̀ wípé kíní yìí sẹ́ mo gbọ́dọ̀ dì ni mo ṣe sọ pé akínkanjú ọmọ ni. Ọmọ tó mọ nǹkan tó fẹ́, tó dẹ̀ ṣe kíni, tó dẹ̀ work towards it ni. Ṣé wàá rí, kì í ṣe ọmọkùnrin nìkan ló nírú nǹkan báyìí. Àwọn ọmọbìnrin náà, a máa ń nírú trait báyìí lára wípé nǹkan tá a fẹ́ jẹ́ la fẹ́ jẹ́. A wà ní ṣe ìranù, a ní hùwà tí ò dá láti débẹ̀, a máa ṣiṣẹ́ takuntakun débẹ̀ ni. Wùnmí Toríọlá, mo gbé fún ẹ fún eléyìí tó jẹ́ kí a rí yìí. Ẹ mọ̀ wípé kò kì í máa ń fún wa ní ẹ̀ṣà, kò kì í máa ń ṣeré àgbéléwò tí yóò mú ọpọlọ wá. Ṣe rí eléyìí, á kọ́ àwọn ọmọ tó wà ń tà ń sìn. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tèmi. Torí nígbà tí àwa ń dàgbà, àwa ti rí àwọn nǹkan báyìí rí. Òun la ṣe mọ̀ wípé ó máa ń ṣẹlẹ̀ wípé ọ máa ń fẹ́ràn ọmọkùnrin. Tí ò bá ti bí ọkùnrin, ò ń ṣèyàn. Ìyẹn ìyàwó yẹn kò ń ṣèyàn. Àwọn ọmọ náà dẹ̀ rèé, wọn kì í ṣe èèyàn. Àmọ́ wọ́n ti wá gbàgbé wípé nǹkan táwọn ń pọ̀ sí ara obìnrin, òun ni wọ́n ń bí jáde fún wọn. Kò ń ṣe fault obìnrin láti máa bí ọmọ obìnrin wọn. Chromosome tó wà lára ọkùnrin tó gbé sí ara obìnrin, òun ló fọmọ obìnrin o. Wọ́n máa ṣe kí ni? Kò bímọ ọkùnrin, jẹ́ ń lọ fẹ́yàwó mi, jẹ́ ń lọ fẹ́yàwó mi, jẹ́ ń lọ fẹ́. Ṣebí bẹ́ẹ̀ ló yẹ kán ti máa mọ̀ wípé àwọn kọ́ obìnrin tí ó ń bí ọmọ obìnrin jọ kọ́ ni ìṣòro bí òun ṣe àwọn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ̀yin rò nípa eré àgbéléwò yìí ní abala ìrántí. Ẹ mọ bí èmi ṣe máa ń sọ, mo máa ń sọ wípé a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Tí ó bá jẹ́ ẹ̀yin lẹ wà nírú situation tí Tèmiládé wà yìí, ǹjẹ́ kí lẹ máa ṣe? Nígbà tó tiẹ̀ dé ìlú Èkó, tí ó jẹ́ wípé headmaster tí ó gbọ́kànlé, ìyẹn ti níyàwó nílé tó fi jáde. Tó bá jẹ́ ẹ̀yin, ṣé irú nǹkan tí Tèmiládé ṣe yìí, ṣé irú ẹ̀ lẹ máa ṣe ni àbí báwo? Ẹ jẹ́ kí n máa bá a lọ. Ṣé rí nígbà tó wá di ibi ìgbẹ̀yìn, ẹ wá wo ọmọ Ayọ̀mídé tí bàbá gbé ọkàn lé wípé Ayọ̀mídé ni, Ayọ̀mídé ni, Ayọ̀mídé ni. Ṣé Ayọ̀mídé ọ̀hún wá padà ṣoríire? Ṣé Ayọ̀mídé tiẹ̀ padà kàwé ọ̀hún gan? Àmọ́ kí n tó wá lọ bẹ̀, ẹ wo bí ó ṣe fẹ̀mí àwọn ọmọ méjì ṣòfò. Ọmọ méjì bàǹtàbàǹtà ni bàbá yẹn sọnù. Bàbá yẹn kò dẹ̀ tú kò ká lára rárá pé òun sọmọ nù. Ó wò pé ọmọbìnrin náà ni wọ́n já mọ́ nǹkan kan. Nígbà tí ó wá padà rí wípé Ayọ̀mídé tóun gbé lórí, tí ò jẹ́ kó fọwọ́ kan abọ́ nínú ilé, tí ò jẹ́ kó fọṣọ, ó wá padà ṣe kí ni? Kò padà rí nǹkan mú ṣe nílé ayé. Ìwé tí ó ní kó lọ kọ́ gan, kò padà kàwé ọ̀hún. Ṣé bàbá náà wá rí? Nígbà tí mo tiẹ̀ fẹ́ràn bí ọmọ Tèmiládé yẹn ṣe padà ṣoríire, ó wá já bàbá yẹn lójú wípé ah, ká lóun mọ̀ ni kóun ti náwó sí wọn orí gbogbo wọn papọ̀, wọn á kúkú fùnà, owó àfùnà, wọn á ṣe kí ni tó máa ya nǹkan míì, máa ya nǹkan míì nu wọn, èyí tí ò ní mọ̀wé wọn kò ní mọ̀wé nu wọn, àmọ́ ó máa padà jèrè wọn. Ó ṣeé ṣe kí Ayọ̀mídé náà má ní ẹ̀pàtà bẹ́ẹ̀ yẹn. Torí wípé bàbá ti pa, ó ti fọwọ́ ra lórí jù, ó ti jẹ́ kó feel pé òun ló superior jù, òun lọmọ jù. So á ṣe kí ó ṣeé ṣe kó jẹ́ pé kó má yàyàkuyà bẹ́ẹ̀ yẹn. Tá bá ní ká wò ó, ǹjẹ́ Ayọ̀mídé máa mórí bọ́ nínú nǹkan tí ó ṣẹlẹ̀ sí yẹn? Mi ì lérò, torí wípé ó pààyàn ni, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n máa pa ni. Ó ṣeé ṣe kó máa pa. But ẹ̀gbọ́n ẹ̀ sọ pé àwọn lè wá nǹkan ṣe sí, bóyá kí wọ́n reduce, bóyá tí wọ́n bá pa, wọ́n á fi sí ẹ̀wọ̀n gbére, ìkan nínú ẹ̀ ni. Ẹ̀yin tèmi, a rí jù bẹ́ẹ̀ lọ nínú eré àgbéléwò yìí. Ǹjẹ́ ó wá ní apá kejì? Mi ò lérò pé ó ní apá kejì, torí wípé gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe rí wípé wọ́n ti jẹ́ ká mọ nǹkan tó máa ṣẹlẹ̀, wípé ó ti di lọ́ọ̀yà. So àbúrò ṣe kí ni inú kan pa àbí bàbá dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti regret ìwà wọn. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ̀yin náà kọ́ nínú eré àgbéléwò yìí ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin tèmi, màá tún máa rí nínú fọ́nrán tó ń bọ̀. Gẹ́gẹ́ bí èmi á ṣe máa sọ, èmi á máa níbi tẹ́tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Màá tún máa rí yín. Ó dàbọ̀.